Praise the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Father, we thank you this morning. Father, we worship you this morning. Father, we exalt you. Ọlọ́run, a gbé ọ ga ní àárọ̀ yìí, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ láti fún wa. A yìn ọ́ lógo fún àánú rẹ. Jésù, Olúwa gbọ́pẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín wa. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, lórúkọ Jésù, Olúwa gbọ́pẹ́. Ọlọ́run tó ní gbogbo agbára, lórúkọ Jésù, Olúwa gbọ́pẹ́, Olúwa gbà yín. Bàbá tọ́ wa, lórúkọ Jésù, Olúwa bá wa pàdé. Ní àárọ̀ yìí, lórúkọ Jésù, Olúwa bá ayé wa pàdé. Ní àárọ̀ yìí, lórúkọ Jésù, Olúwa bá wa pàdé. Ọlọ́run, a wojú rẹ fún àánú, Olúwa ṣàánú fún wa. Ọlọ́run, a wojú rẹ fún àánú, Olúwa ṣàánú fún wa. Ọlọ́run, a wojú rẹ fún àánú, Olúwa ṣàánú fún wa. Ní àárọ̀ yìí, Olúwa ṣàánú fún wa. Olúwa jẹ́ á rí àánú gbà. Olúwa jẹ́ á rí àánú gbà. Jésù, jẹ́ á rí àánú gbà. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ wá, kó wẹ̀ gbogbo àbàwọ́n àtẹ̀ṣẹ̀ nù. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ wá, kó wẹ̀ wá mọ́. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ wá, kó ṣàánú fún wa. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé wa, wẹ̀ ọ̀nà wa lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ wá. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ wá. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ wá. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé wa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ wá. Ọlọ́run, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé wa lónìí. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ wá. Olúwa, ṣàánú fún wa. Jẹ́ á rí ìyanu. Jẹ́ á rí ìyanu. Jẹ́ á rí owó ògo. Jésù Kristi. Mo jí láyọ̀ sẹ́, mo wá yìn ọ́ lógo. Jíjí mo jí o bàbá, bàbá, mo wá yìn ọ́ lógo. O, mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá fọpẹ́ fún ọ. Ó jíjí mo jí o bàbá, mo wá yìn ọ́ lógo. Mo sùn láyọ̀, ó mo jí láyọ̀, mo wá fọpẹ́ fún ọ. Ẹ jẹ́ ká dúpẹ́ Ọlọ́run. Ọlọ́run, dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ láti Ọlọ́run fún wa láti jẹ́ alákàwé, alábàápín ní oore ọ̀fẹ́ rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣeun. Ní gbogbo ọ̀nà mi mo ti mú ọpẹ́ wá fún ìwọ Jésù. Gbogbo ọ̀nà mi mo ti mú ọpẹ́ wá fún ọ. Ní gbogbo ọ̀nà mi mú ìyìn wá fún ọ. Fún oore bàǹtìbàǹtì, fún oore ńlá ní gbogbo ayé mi, fún ọwọ́ àánú àtọwọ́ agbára rẹ lórí iṣẹ́ mi gbogbo. Ọlọ́run fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun. Jésù, mo gbé ọ ga. Jésù, mo fọpẹ́ fún. Jésù, mo yìn ọ́. Jésù, mo dúpẹ́ fún iṣẹ́ ìyanu, fún iṣẹ́ agbára, fún iṣẹ́ ògo, fún iṣẹ́ ìyanu èyí tí ìwọ Ọlọ́run ń ṣe lórí ayé mi. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù ní àárọ̀ yìí. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun ní gbogbo ọ̀nà. Olúwa ṣeun ní gbogbo ọ̀nà nínú ayé mi. Olúwa ṣeun ní gbogbo ọ̀nà lórí ayé mi. Olúwa ṣeun ní gbogbo ọ̀nà lórí iṣẹ́ mi. Olúwa ṣeun ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó fi ọ́ sílẹ̀, ọba tó dó ti ayé ẹ, ọba tó dó ti iṣẹ́ ẹ, ọba tó dó ti ọ̀nà rẹ, ọba tó dó ti àwọn ọmọ rẹ, ọba tó òjò sọnù, ọba tí ò jẹ́ kí tiẹ̀ gbé, ọba tí ò jẹ́ kán jí tiẹ̀ gbé lọ. Jésù ó máa ṣeun. Aláàánú Jésù olóore o bàbá mi. Mo ní Jésù olóore o bàbá mi.
Oore tó ṣe láyé mi o kò láfiwé. Má fi mí sílẹ̀ o bàbá mi, ṣá máa tẹ̀síwájú nínú ayé mi. Dúpẹ́ kọ́lọ́run kó tẹ̀ dúpẹ́ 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 ọ Jésù. Ẹ̀yin tí a wà lórí YouTube yẹn, jọ, tí a bá lè wá sórí Facebook yẹn á dáa tó bá ṣe díẹ̀, because YouTube la yẹn máa cut off because of the battery. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọ̀kẹ́ lọ sórí Showers of Blessing. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run aláàánú. Ọlọ́run dúpẹ́ kó jẹ́ aláàánú sí mi. Ọlọ́run dúpẹ́ kó jẹ́ aláàánú sí ayé mi. Ọlọ́run dúpẹ́ kó jẹ́ aláàánú sí ayé àwọn ọmọ mi. Ọlọ́run dúpẹ́ kó jẹ́ aláàánú lórí iṣẹ́ mi. Dúpẹ́ kó jẹ́ aláàánú gbogbo ọ̀nà mi. Olúwa máa ṣeun. Olúwa máa ṣe, aláàánú ni ọ́. Aláàánú ni ọ́. Aláàánú ni ọ́. Dúpẹ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ aláàánú. He is a merciful God. Aláàánú ni. He is a merciful God. Aláàánú ni. He is a merciful God. Dúpẹ́ Ọlọ́run torí pé Ọlọ́run jẹ́ aláàánú. Ó jẹ́ aláàánú fún wa. Ó jẹ́ aláàánú fún wa. Mo ní Jésù ṣáàjẹyanu fún mi lọ́nà kọ́nà. Àpè Jésù lọ́ba, àpè lólúwa o, àpè lólùgbàlà. Mèémí tí ilẹ̀ mọ́ orúkọ tí ń bá pè Jésù, ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Ó Jésù ṣàjẹ́ ìyanu fún mi lọ́nà kọ́nà. Àpè Jésù lọ́ba, àpè lólúwa o, àpè lólùgbàlà o. Mẹ́mí tilẹ̀ mọ́ orúkọ tí bá gbé Jésù, ṣùgbọ́n Jésù ṣe jẹ́ ìyanu. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó jẹ́ ìyanu. Dúpẹ́ Ọlọ́run torí pé ó jẹ́ ìyanu lórí ayé ẹ̀. Dúpẹ́ Ọlọ́run pé ó jẹ́ ìyanu ní gbogbo ọ̀nà fún ọ. Dúpẹ́ Ọlọ́run pé ó jẹ́ ìyanu nínú ẹbí ẹ̀. Jésù jẹ́ ìyanu fún mi. Ó jẹ́ ìyanu lórí ayé àwọn ọmọ mi. Ó jẹ́ ìyanu lórí iṣẹ́ mi gbogbo. Ó jẹ́ ìyanu ní gbogbo ọ̀nà kan náà. Jésù mà ṣeun. Thank him, thank him, thank him, bless him, thank him. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Just begin to ask God, Ọlọ́run, let all my sin be forgiven. Olúwa, dárí gbogbo àìṣedéédé mi jì mí. Lord, let all my sin be washed. Let all my sin be purified. I am a sinner. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí o. I am a sinner. Please, those on YouTube, please, you can switch you to Facebook, please. The line is, I have a low battery on that the gadget, and it's going to cut off. And if I have any choice, I should have put it, but I have my eyes, my hand is loose today. Ọwọ́ mi ó ṣílẹ̀kùn, it's not tight. Please, because of the, I have something to charge it. I have a little issue with something to charge it, please. Yeah, but that's why I say please switch to Facebook or Showers of Blessing if you are aware of it, please. And tell someone others that they should use Facebook. Ó sọ fún Ọlọ́run, Ọlọ́run dáríjì mí. Olúwa dáríjì mí. Olúwa dárí àìṣedéédé mi jì mí. Àkókò ayọ̀ mi, type àkókò ayọ̀ mi on Facebook. Olúwa dáríjì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Let all my sin be forgiven. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ṣàánú fún mi. Ọlọ́run, jẹ́ kí ẹ̀ṣẹ̀ mi, kó ẹ̀jẹ̀ rẹ kó wẹ. Ẹlẹ́ṣẹ̀ ni mí. Olúwa, mo ṣẹ̀ sí ọ, ó sì mọ̀. Olúwa, mo ṣẹ̀ sí ọ nínú ìṣe mi, ó mọ̀. Olúwa, mo ṣẹ̀ sí ọ nínú ọ̀rọ̀ mi, ó mọ̀. Olúwa, mo ṣẹ̀ sí ọ nínú ìwà mi, ó mọ̀. Ṣùgbọ́n mo béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Lord, I ask for forgiveness of sin. Olúwa, mo béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́, pé kí ìwọ Ọlọ́run kó ṣàánú fún mi, kó dáríjì mi, kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ọkàn mi, kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, kó sọ mí di ènìyàn ọ̀tọ̀. Sọ fún Ọlọ́run kó ẹ̀mí mọ́ kó jọba, kó wá sínú ọkàn rẹ, kó gbàkóso, kó ṣẹ́gun ìfẹ́kùfẹ́, ó ṣẹ́gun ẹran ara nínú ayé mi. Gbàdúrà sẹ́, Ọlọ́run Ísírẹ́lì, wọnú ọkàn mi wá. Ọlọ́run, wọnú ọkàn mi wá ní ẹ̀kan sí.
Iná ẹ̀mí mímọ́ rẹ kó jò ní ọkàn mi. Jésù, gbà mí lọ́wọ́ ẹ̀, gbà mí, gbà mí, kọ́lọ́run kó ṣàánú fún ọ. Gbà mí, àánú ni, àánú. Mo béèrè fún àánú, àánú lórí ìtẹ́ ìwọ Ọlọ́run. Mo béèrè fún àánú lórí ìtẹ́ ìwọ Jésù. Mo béèrè fún àánú lórí ìtẹ́ ìwọ Ọlọ́run aláyọ̀. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. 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 Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún iṣẹ́ mi. Olúwa, ṣàánú ilé mi. Ọwọ́ àánú rẹ kó pàdé mi. Ọwọ́ àánú rẹ kó pàdé ayé mi. Ọwọ́ àánú rẹ kó pàdé ayé mi. Ọwọ́ àánú rẹ kó pàdé mi. Olúwa, fọwọ́ àánú rẹ bẹ̀ mí wò ní orúkọ Jésù. Olúwa, fọwọ́ àánú rẹ bẹ̀ iṣẹ́ mi wò lórúkọ Jésù. Olúwa, fọwọ́ àánú rẹ bẹ̀ ọ̀nà mi wò. Olúwa, fọwọ́ àánú rẹ bẹ̀ ayé mi wò. Àwọn Ọlọ́run, gbàdúrà sẹ́. Let the hand of your mercy, let the hand of your mercy rest upon me. Let the hand of your mercy fill my life. Let the hand of your mercy rest upon me. Let the hand of your mercy bless me, O God. Let the hand of your mercy. Ó gbàdúrà sẹ́, ask the Lord, the hand of mercy of God. Ọwọ́ àánú Ọlọ́run kó máa bọ̀ wá o. Ọwọ́ àánú Ọlọ́run kó máa bọ̀ lórí iṣẹ́ rẹ̀. Ọwọ́ àánú Ọlọ́run kó máa bọ̀ lórí ilé rẹ̀. Ọwọ́ àánú Ọlọ́run kó máa bọ̀ lórí ilé rẹ̀. Ọwọ́ àánú Ọlọ́run kó máa bọ̀ lórí iṣẹ́ rẹ̀. Lórí ayé rẹ̀ gbogbo. Olúwa, tẹ ọwọ́ àánú rẹ̀ bọ ayé mi. Ọwọ́ àánú ayé mi kó gba àánú. Ìwọ ayé mi gbà á. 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 Orúkọ Jésù, kí ayé rẹ kó gbà á. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ìwọ ayé mi gbà á. Ní orúkọ Jésù. Ìwọ ayé mi gbà á. Ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́ kí ayé rẹ kó gbà àánú Ọlọ́run. Ní orúkọ Jésù. Ìwọ orí mi gbà àánú. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orí èmi ó gbójú mi sórí òkè wọn ni. Ibo ni ìrànlọ́wọ́ mi ó ti wá? Ó ní ìwọ lọ́rọ́ mi ó tọwọ́ Olúwa wá, ọba tó dóhun ayé. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ lónìí. Lówùúrọ̀ yìí tí mo wojú ìwọ Ọlọ́run. Olúwa, jẹ́ kí ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi. O Olúwa, jẹ́ kó ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi. Ìwọ̀rọ̀ Ọlọ́run olórúkọ ìrànlọ́wọ́ tí kì í ṣá, ìrànlọ́wọ́ tí ń gbà yàn lọ́wọ́ ibi, ìrànlọ́wọ́ tí ń gbà yàn lọ́wọ́ ikú, lọ́wọ́ àṣetì, lọ́wọ́ àmúbọ́, lọ́wọ́ ìtìjú. Ìrànlọ́wọ́ Ọlọ́run dìde fún ayé mi. Ẹ kó porúkọ Jésù láti ràn ẹ́ lọ́wọ́, láti ṣẹ́gun, láti ràn, láti gbèjà rẹ, láti sọ ayé rẹ di ẹni ọ̀tun láyé. Orúkọ Jésù yẹn. Olúwa, jẹ́ kí ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi o. Olúwa, fi ìrànlọ́wọ́ fún mi. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ gbà ní gbogbo ọ̀nà. Orúkọ Jésù sẹ́. Olúwa, fún mi ní ìrànlọ́wọ́ rẹ. Ìrànlọ́wọ́ rẹ lórúkọ Jésù. Mazuto kali kapaliara. Gbàdúrà, Olúwa, fún mi ní ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ ìwọ Ọlọ́run lórúkọ Jésù kó dé fún ayé mi. Ní orúkọ Jésù. Olúwa, fún mi ní ìrànlọ́wọ́ rẹ. Olúwa, fún mi ní ìrànlọ́wọ́ rẹ. Olúwa, jẹ́ fún mi. Olúwa, fún mi ní ìrànlọ́wọ́ rẹ. Gbàdúrà lórúkọ Jésù. Kọ́lọ́run kó fún ìrànlọ́wọ́. Ask the Lord want to give you help. Ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ dé fún ayé mi. Gbàdúrà sẹ́. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ ní gbogbo ọ̀nà tí mo ti wojú ìwọ Ọlọ́run. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ ní gbogbo ọ̀nà tí mo ti gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ ní gbogbo ọ̀nà tí mo ti gbẹ́kẹ̀lé ọ. Ní orúkọ Jésù, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ àánú ìwọ Ọlọ́run. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ ìgbéga. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ àṣeyọrí. Ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ ìbùkún. Ní orúkọ Jésù, ní àárọ̀ yìí, Olúwa, dìde fún ayé mi. Olúwa, gbè mí níjà. Gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó gbé ayé rẹ níjà. Olúwa, gbé ayé mi níjà. Ní orúkọ Jésù. Orúkọ Jésù. Ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi sẹ́. Olúwa, fún mi ní ìrànlọ́wọ́ rẹ. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́. Ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ jẹ́ kó ìrànlọ́wọ́ kó dìde fún mi. Orúkọ Jésù. Kọ́lọ́run kó fi ìrànlọ́wọ́ bẹ̀ ayé rẹ wò. Olúwa, fún mi ní ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ rẹ ní gbogbo ọ̀nà. Olúwa, fún mi. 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 Olúwa, gbàdúrà sẹ́. Kọ́lọ́run kó yọ̀ǹda ìrànlọ́wọ́ fún ọ. Kọ́lọ́run kó fún ọ ní ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ tó ń retí láyé. Ìrànlọ́wọ́ tó fẹsẹ̀. Ìrànlọ́wọ́ tó ń retí. Ìrànlọ́wọ́ tó ń wojú Ọlọ́run fún. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ. Olúwa, jẹ́ kí n rí. Olúwa, fún mi ní ìrànlọ́wọ́. Jẹ́ n rí ìrànlọ́wọ́ gbà ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ lórúkọ Jésù tí kì í ṣá. Ní orúkọ Jésù, fún mi ní ìrànlọ́wọ́. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ ní orúkọ Jésù.
Ní gbogbo ọ̀nà, gbàdúrà kọ́lọ́run kọ́ ni mo fẹ́ ẹ o. Ọlọ́run ayọ̀ jáyọ̀ mi kún o lórí ọmọ. Ayọ̀ ni mo fẹ́ o. Ó Ọlọ́run ayọ̀ jáyọ̀ mi kún lórí iṣẹ́. Ayọ̀ ni mo fẹ́ o bàbá. Bàbá Ọlọ́run ayọ̀ yáyọ̀ mi kún o lórí ọ̀nà mi. Ayọ̀ ni mo fẹ́ o Jésù. Ọlọ́run ayọ̀ yáyọ̀ mi kún o bàbá mi. Ayọ̀ ni mo fẹ́ o. Ó Ọlọ́run ayọ̀ yáyọ̀ mi kún o nínú ilé. Ayọ̀ ni mo fẹ́ o. Ó Ọlọ́run ayọ̀ yáyọ̀ mi kún. Ọmọ Ọlọ́run, gbàdúrà o. Ayọ̀ ni mo fẹ́ bàbá. Bàbá Ọlọ́run ayọ̀ yáyọ̀ mi kún o. Orúkọ Jésù, ohun tí ń bà mí nú jẹ́, ohun tí ń bà mí láyọ̀ jẹ́, Olúwa ṣẹ́gun rẹ̀ fún mi lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa mi tó wà yẹn. Ohun tí ń bà mí nú jẹ́, ohun tí ń bà mí láyọ̀ jẹ́, Olúwa ṣẹ́gun rẹ̀. Olúwa bá mú kúrò lọ́nà mi. Ọlọ́run fi ayọ̀ fún ayé mi o. Ọlọ́run fi ayọ̀ fún ọ̀nà mi o. Lord, whatever thing that is destroying my joy, holding my joy, Lord, destroy it. Olúwa mú kúrò. Olúwa mú ohun tí ń bà mí nú jẹ́, tí ń bà mí láyọ̀ jẹ́, ohun tí ò jẹ́ kí inú mi dùn. Ọ̀pọ̀lọpọ̀ agbó ayé rẹ̀ báwo bí tó wà á níbo mo wà yìí, ẹgbẹ́ mi ti kọjá mi, ẹgbẹ́ mi ti lọ, yóò tún bànú jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yóò wo ọmọ ẹlòmíà pé ah, káàlì òun náà ti bí wọn báyìí. Ọmọ yẹn, gbogbo tí ń bà mí láyọ̀ jẹ́, tí ń bà mí nú jẹ́, Olúwa mú kúrò lọ́nà mi o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi láàárọ̀ yìí. Orúkọ Jésù, kí ogun ọ̀run kó dìde sí ayé rẹ, kó ṣàánú fún ọ. Gbogbo tí ń bà mí nú jẹ́, tí ń bà mí láyọ̀ jẹ́, Olúwa mú kúrò lọ́nà mi. Olúwa mú kúrò ní ọ̀nà mi. Olúwa mú kúrò ní ọ̀nà mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kí ẹnìkan tó wà lórí Showers of Blessing yẹn ṣá kó ṣe àmín fún mi. Mo fẹ́ mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi. Wọ́n tó wà lórí Showers of Blessing app yẹn, wọ́n tó wà lórí Showers of Blessing app yẹn, mo fẹ́ kó o sọ pé amen. Fẹ́ kó porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, ní àárọ̀ yìí, mo wojú rẹ, mo wojú rẹ, Ọlọ́run mi, mo wojú rẹ, ẹlẹ́dàá mi ṣe bọ́mọkùnrin tí ń wo ọwọ́ bàbá rẹ̀, bọ́mọbìnrin tí ń wo ọwọ́ ìyá rẹ̀. Olódùmarè, èmi wo Jésù títí ó fi dá mi lọ́lá. Ayérayé, mo wojú rẹ ó Ọlọ́run mi, Ọlọ́run, mo wojú rẹ, ẹlẹ́dàá mi ó bọ́mọkùnrin tí ń wo ọwọ́ bàbá rẹ̀, ọmọbìnrin tí ń wo ọwọ́ ìyá rẹ̀. Olódùmarè, èmi wo Jésù títí ó fi dá mi lọ́lá. Orúkọ Jésù, Ọlọ́run, ìwọ ni mo wò lónìí fún ayé mi o. Ọlọ́run má gbàgbé mi, Ọlọ́run má gbàgbé mi. Fẹ́ kó share fídíò yẹn. Ọlọ́run má gbàgbé mi o. Mo ní Ọlọ́run má gbàgbé mi sẹ́. Lọ́wọ́lọ́wọ́ ní ìgbà ìpọ́njú, ní ìgbà ìpọ́njú ayé mi o, Ọlọ́run má gbàgbé mi o. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ní, níbo ìrànlọ́wọ́ mi ó ti wá? Ó ní ìrànlọ́wọ́ mi ó tọwọ́ Olúwa ọba tó dá ọ̀run ayé. Ìrànlọ́wọ́ dìde fún ayé mi lónìí o. Ìrànlọ́wọ́ dìde lórí ọmọ mi. Ìrànlọ́wọ́ dìde lórí ìrìn àjò mi. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn ayé mi lọ́wọ́. Ayé mi tó gba ìrànlọ́wọ́. Mambradagabo sataliaba. Orúkọ Jésù dáradára pé Ọlọ́run kàwé pẹ́ọ́rì sí kàlíàdà. Orúkọ Jésù yẹn, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún mi.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú tèmi wá, ẹ mú tèmi lé mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ kí n rí tèmi gbà. Let heaven get to shidaba utaliaba. Let the heaven, the host of heaven release your own to you. Mayi brada kutaliaba. Ohun tí ayé mi ń wá, ohun tí ayé mi ń béèrè fún. Ní orúkọ Jésù, Masoto toliagaba. Masudo gababa. Oríire má jò dùn ayé mi mọ́. Ní orúkọ Jésù, má jẹ́ káyé fún oríire dùn mí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tí ń lé ọmọ látijọ́ yìí ò tí ì rí mú. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló ń lé, ọkọ ló ń wá, ìwé ìgbélú ló ń gbàdúrà fún tí ayé ò tí jẹ́ kó yọ̀ǹda fún ọ. Ò bá porúkọ Jésù dáadáa, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú tèmi lé mi lọ́wọ́, ẹ gba tèmi fún mi lónìí ní orúkọ Jésù, ẹ yọ̀ǹda tèmi orúkọ Jésù. Mùsídà kàwúrà bàkúdàyà, orúkọ Jésù, ẹ mú tèmi lé mi lọ́wọ́, ẹ gba tèmi fún mi ní orúkọ Jésù, ẹ mú tèmi wá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún ayé mi, ẹ ṣàánú fún ayé mi. Ọlọ́run, mo wojú rẹ lónìí fún iṣẹ́ ìyanu. Ọlọ́run, mo wojú rẹ lónìí fún iṣẹ́ ògo. Ọlọ́run, mo wojú rẹ lónìí fún iṣẹ́ agbára. Iṣẹ́ agbára aráyé yóò fi hàn o, bàbá tó rí mi bẹ̀rẹ̀. Ó yá o, orí mi bẹ̀rẹ̀ o, bàbá tó rí mi bẹ̀rẹ̀. Ó tó gẹ́ láàrin ọ̀rẹ́ sẹ́. Orí mi bẹ̀rẹ̀ o, bàbá tó rí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu o, láráyé yóò fi yìn ọ́ o, bàbá tó rí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu tẹ́bí ó fi mọ̀ ọ́ o, bàbá tó rí mi bẹ̀rẹ̀. Ó porúkọ Jésù, Olúwa já mi nídè. Gbogbo agbára tí ń fi ayé mi ṣẹrú, gbogbo agbára tó mú ayé mi sínú dè, gbogbo agbára tó mú ọ̀nà mi sínú dè tí ò jẹ́ kí n kọjá lọ síbi ayọ̀ mi, gbogbo ohun táyé fọ̀ sórí ayé mi tí ò jẹ́ ká ayé mi kó gbọ́ ojútùú, gbogbo agbára tó fi pa mú mi láyé ní orúkọ Jésù, tó mú mi dání tí ò jẹ́ kí n kọjá, gbogbo ipá ìyàn ní ṣàdàkálíà, gbogbo ohunkóhun tó di ayé mi mọ́lẹ̀, gbogbo ohun tó di iṣẹ́ mi mọ́lẹ̀ tí ò jẹ́ kí iṣẹ́ mi kó jọ, gbogbo agbára kágbára lórúkọ Jésù tí ń ṣiṣẹ́ lòdì lórí ayé mi sẹ́, Ọlọ́run lónìí lórúkọ Jésù, Olúwa ṣẹ́ dànù. Ọlọ́run ò bá porúkọ Jésù dáadáa láàárọ̀ ìkẹ́ Ọlọ́run kó jẹ́ ọ ní dèkí ìdí rẹ kó já màsíra kúrà bá kó tàbí àkàbà. Olúwa já ayé mi ń dè lọ́wọ́ agbára tó di ayé mi mú. Wọ́n ń dẹ̀lẹ̀ bó tó rí àbáyé bá. Gbogbo agbára tí ò fẹ́ kiri kó jọ fún ọ, gbogbo agbára tí ò fẹ́ kiri rẹ kó dé, gbogbo agbára tí ò fẹ́ kó rí ayọ̀ láyé, orúkọ Jésù, Ọlọ́run ṣe fún mi lónìí. Mo gbójú mi sókè sí ọ, àpáta ayérayé o, ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ o, àpáta ayérayé o, ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó dá mi o. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o, ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó dá mi. Pé kára bá múra sí àdúrà gbogbo àwọn àtàwọn ní Europe àti Nàìjíríà yẹn, mi bá fi àdúrà yìí máa ṣiṣẹ́ ṣe fún yín láàárọ̀, ṣùgbọ́n ẹ múra lọ́pọ̀lọpọ̀. Hallelujah. Ká ní gbogbo ẹ̀yin tẹ́ wà ní Europe yẹn àti Nàìjíríà tẹ́ múra dáadáa sí àdúrà àárọ̀ yìí, mi bá tún fi ṣiṣẹ́ ṣe. Hallelujah. Ṣùgbọ́n mo rí pé ẹ múra, ẹ pè yẹn, ẹ sọ fún àwọn èèyàn nípa àdúrà yìí. So tẹ́ bá bẹ̀ sí ṣe, bóyá màá tọ́lọ́run bá yọ̀ǹda orí ọ̀fẹ́ fún mi, màá fi kú fi ṣiṣẹ́ ṣe. Hallelujah. So mo fẹ́ kẹ́ ẹ múra dáadáa. Ètò tí mo fi ń ṣe, ẹ̀yin tẹ́ wà ní Europe àti ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, láàárọ̀ kùtùkùtù, kí ìyanu kó ṣe ẹnu ayé, kójúmọ́ kójúmọ́ rẹ kó mọ́ bọ́. Ó porúkọ Jésù, Ọlọ́run lórúkọ ìmọ́lẹ̀ ayé mi kó tàn. Gbogbo agbára tó sọ ìmọ́lẹ̀ mi di òkùnkùn ní orúkọ Jésù, tí ayé tí olóore ò fi rí ọ, tí olóore ò fi rí ayé rẹ, tí olóore ò fi wọ́ ọ rí, tí olóore ò fi wá ọ. Ah, makali ṣáìdà, ní orúkọ Jésù, ìmọ́lẹ̀ mi jó tàn. Ní orúkọ Jésù, ìmọ́lẹ̀ ayé mi jó tàn. Ai mọ̀kúrà bá kú tàlẹ́ wa orúkọ Jésù yẹn. Ó yá, ó yá, ó yá o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi ní orúkọ Jésù. Ìmọ́lẹ̀ ayé mi jó tàn, ó yá kó tàn ní orúkọ Jésù. Let there be light. Ó bá gbàdúrà sẹ́, let there be light ní orúkọ Jésù.
Gbogbo ìmọ́lẹ̀ mi tí ayé ti sọ dòkùnkùn, ní orúkọ Jésù, ètí olórí òfin rí mi, ètí aláàánú òfin wá, ní orúkọ Jésù, ìtírí òfin wọlé, ní orúkọ Jésù, ètí ńlẹ̀ orí olè sá, ní orúkọ Jésù, ìmọ́lẹ̀ ayé mi tàn. Ó bá porúkọ Jésù dáadáa, Masaida kúra paori síra, porúkọ Jésù, Malike bradagabo, porúkọ Jésù, mesodeke raba. Óyá, óyá, ìmọ́lẹ̀ ayé mi tàn. Óyá, gbogbo agbára tó sa ìmọ́lẹ̀ mi di òkùnkùn, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo agbára tó fi iṣẹ́ rẹ sínú òkùnkùn, èjì ayé òfin rí, gbogbo agbára tó fi ọ̀nà rẹ sínú òkùnkùn, ètò ayé òfin mọ́bí tó wà, ní orúkọ Jésù, ó yá, gbàdúrà sẹ́. Rigaba ṣàtòlíàdà mẹsọtòlíà màwúrà bàbíyà, ní orúkọ Jésù, mo ní lónìí, ìmọ́lẹ̀ ayé mi, ó yá tàn. Ìmọ́lẹ̀ ayé mi, ó yá tàn, ní orúkọ Jésù. Olúwa, dá ìmọ́lẹ̀ mi padà ní orúkọ Jésù. Dá padà, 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 dá padà. Orúkọ Jésù, kọ́lọ́run kó dá padà. Olúwa, dá ìmọ́lẹ̀ ayé mi padà. Ní ó ní kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sí wà. Ó yá, ìmọ́lẹ̀ ayé mi tàn jáde káyé rí. Ìmọ́lẹ̀ ayé mi tàn ní orúkọ Jésù. Masura baba màwúrẹ́ pàwọ́rìbà, gbogbo agbára tó fa tó fó dọ́wọ́ ìràwọ̀ ayé ẹ tó jẹ́ kó bú jáde, gbogbo agbára tó dáwọ́ ògo, tó dáwọ́ bo ògo mi tí òjò tàn káyé rí, gbogbo agbára tó dáwọ́ bo ògo iṣẹ́ rẹ tí òjò tàn, bo orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá o. Gbogbo agbára tó dáwọ́ bo ayé ẹ tí ò jẹ́ kọ́kọ́ rí ọ, à ń nílè bò kó pìlẹ̀, gbogbo agbára tó dáwọ́ bo inú rẹ tí ò jẹ́ kó bímọ, ní orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kó ríṣẹ́ ṣe láyé, tí ò fẹ́ kó orin kó jọ fún ọ, ní orúkọ Jésù, ìmọ́lẹ̀ ayé mi tàn jáde. Ó yá, lórúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lọ́wọ́ èèyàn tó di ògo mi mú, Olúwa sọ diná lọ́wọ́ rẹ̀. Ẹni tó bá diná yóò jùlẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn lọ, Sátánì mú ògo rẹ̀ láti ayé, mú ògo rẹ̀ dání. Wọ́n fògo rẹ̀ ta tẹ́tẹ́, wọ́n fògo rẹ̀, wọ́n gbógo rẹ̀ sọ́tún, wọ́n gbà sósì. Ṣùgbọ́n tí Ọlọ́run bá sọ ògo rẹ̀ diná lọ́wọ́ wọn, ó ju ògo náà lẹ̀. Olúwa sọ ògo mi diná mọ́ ọ̀tá mi lọ́wọ́. Ó dínà kan ju ògo mi lẹ̀. Ayé ń jí ògo gbé o, ayé ń jí ògo sá lọ o. Nígbè dínà láti rí o, ayé ń pa ògo dà o. Jákọ́bù àti Ísọ̀, Jákọ́bù ó mọ̀ jí gbé, ó jí ohun tí ò ń ṣe tirẹ̀, ó jí gbé. Inú ibẹ̀ láti kọ́kọ́ rí ní àti kọ́kọ́ ṣe, kò sí nǹkan kan lábẹ́ ọ̀run mọ́. Òun gbé dandan, ó wà ń bẹ́ẹ̀. Olúwa gba ògo mi, ògo mi kó dínà, ògo tí ń fi lọ́kọ láyé, ògo tí ń fi bímọ, ògo tí ń fi ríṣẹ́, ògo tí ń fi lu àlùyọ. Olúwa, táyé ti mú, táyé ti gbà dání, táyé ti sọ di tiwọn, táyé ti jí gbé lọ, èyí táyé ti sọnù, èyí táyé jókòó lé, Olúwa sọ di iná mọ́ wọn lọ́wọ́. Kó yọ̀ǹda ògo mi fún mi. Jẹ́ n rógolo, jẹ́ n rógolo gbà. Jẹ́ n rógolo, jẹ́ kí n rógolo gbà ní orúkọ Jésù. Jẹ́ n rógolo, jẹ́ n rógolo gbà. Ò bá porúkọ Jésù dáadáa, porúkọ Jésù, Ọlọ́run, jẹ́ kí n rí ògo lò, jẹ́ n rógolo gbà. Olúwa, jẹ́ n rógolo, jẹ́ n rógolo gbà. Olúwa, jẹ́ kí n rógolo, jẹ́ n rógolo gbà. Porúkọ Jésù dáadáa. Ọmọlọ́run, porúkọ Jésù dáradára pé kó rógolo, kó rógolo gbà. Olúwa, jẹ́ kí n rógolo, jẹ́ n rógolo gbà. Ọmọlọ́run, porúkọ Jésù. Ọlọ́run, ṣàánú mi. Olúwa, ṣàánú mi. Jẹ́ n rógolo, jẹ́ n rógolo gbà. Ò bá porúkọ Jésù, ẹni tó ṣẹ̀dá mi, jẹ́ n rógolo, jẹ́ n rógolo gbà. Orúkọ Jésù, Olúwa, jẹ́ kí n rógolo. Olúwa, jẹ́ kí n rógolo gbà ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rógolo láàrin àwọn èèyàn láyé. Olúwa, jẹ́ kí n rógolo láàrin ẹbí láyé. Olúwa, jẹ́ kí n rógolo gbà ní orúkọ Jésù. Jẹ́ n rógolo. Gbogbo agbára tó dáwọ́ bò ògo mi, èèyàn kà tó jí ògo mi gbé lọ, èèyàn kan tó fògo mi ṣògo, ní orúkọ Jésù, gbàdúrà sẹ. Èèyàn kà tó ń fi ògo tiẹ̀ ṣògo, ní orúkọ Jésù, Olúwa, já ògo mi gbà, jàgbà, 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 jàgbà. Gbogbo èèyàn kà tó mú ògo mi pamọ́ ẹ àti ẹ nílò ẹ, jẹ́ ká jù kó mọ́ wúlò fún. Gbogbo agbára tó ní ògo ò ní wúlò fún mi sẹ́, gbogbo ipá ènìyàn tó ní ògo ò ní jọ fún mi, ò bá porúkọ Jésù, Olúwa, ṣẹ́gun fún mi lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi o.
Ó yẹ gbèjà ayé mi, ẹ gbèjà iṣẹ́ mi, ẹ gbèjà ilé mi ní orúkọ Jésù. Jẹ́ n rógo lò. Olúwa, jẹ́ kí n rí ògo lò, jẹ́ n rógo lò gbà. Ò bá pe orúkọ Jésù. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí n rí ògo lò sẹ́, jẹ́ n rógo lò gbà. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, ayérayé, gbẹ̀tọ́ mi fún mi sẹ́. Ajúnilọ́njẹ̀ mi nìyà, gbẹ̀tọ́ mi fún mi. Orúkọ Jésù, Olúwa, fún mi ní tèmi sẹ́. Láàrin àwọn èèyàn, jẹ́ kí n rí ògo. Láàrin ẹbí, jẹ́ kí n rí ògo lò. Ò bá porúkọ Jésù, ẹni tó ní ògo rẹ lọ́wọ́, kọ́lọ́n kó gba ògo fún ọ, kó fún ọ. O mo gbójú mi sókè níbi tí ìrànlọ́wọ́ ti dé fún ayé mi. Ọlọ́run, fún mi ní ògo iṣẹ́ mi. Olúwa, fún mi ní ògo ìrìn àjò mi. Gbogbo nǹkan ló lógo. Ohun tó dáwọ́lé yẹn, gbogbo nǹkan ló lógo. Olúwa, fún mi ní ògo iṣẹ́ mi. Olúwa, fún mi ní ògo ìrìn àjò mi. Ìrìn àjò wàhálù yẹn, wọ́n kàn tiẹ̀, wọ́n fa ayé yẹn dírẹ́gẹ́ mọ́ bẹ́ẹ̀ ni. Wọ́n ní kò ṣáà máa ṣe kó mọ́ rí. Orúkọ Jésù, Ọlọ́run, jọ̀ọ́, fún mi ní ògo ìrìn àjò mi ní àárọ̀ yìí. Olúwa, fún mi ní ògo ẹwà mi. Ó ní ẹwà, ṣùgbọ́n ẹwà rẹ ò lógo. Fine fine na so so fine you fine, but kò lógo ń bẹ̀. Kò sẹ́ni tó wù ọ́, kò sẹ́ni tó ń pè ọ́. Mà á ràbà ó sa ẹni tó lógo, ẹni tó bá lógo, ayé wa ń bá ní. Kò sẹ́ni tó rógo tó rógo sá. Ẹni tó ń gbórí ibi tí ògo wà, ó ní dìde, ó ní ìmọ́lẹ̀ rẹ dé, ó ní ògo Olúwa yóò sì tàn lára rẹ. Àyàká lè síra. Ó ní dìde, ìmọ́lẹ̀ rẹ dé. Andalabakoto, arise and shine, for the light has come, for the glory of the Lord has risen upon you. Mezuta wúrabatia. Ìwọ ògo mi, tàn jáde o, tàn jáde kí nínú kòtàlíà kó mú àwọn èèyàn gẹ́gẹ́ wá sínú ayé mi. Ó yá, ó yá, ó yá o. Ògo mi tàn jáde, ògo iṣẹ́ rẹ tàn ní orúkọ Jésù. Ògo ìrìn àjò mi tàn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, ṣẹ́ wọn lógun. Olúwa, ṣẹ́ wọn nípa. Olúwa, ṣẹ́ wọn lógun. Olúwa, ṣẹ́ wọn nípa. Gbogbo agbára tí ó jẹ́ kí n rí tèmi ṣe láyé, gbogbo agbára tí ó jẹ́ kí n rí tèmi gbà o, Olúwa, ṣẹ́ wọn. Olúwa, nà wọ́n. Olúwa, já wọn kulẹ̀ láyé mẹ́. Ó porúkọ Jésù. Gbogbo ohun tí gbogbo agbára tí ò fẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ní pé àkókò òun ò tí ì tó. My time is not. Àkókò ẹ ti kọjá already. Ayé ti gbọ́ ọmú ni. Kọ́lọ́run kó wá tú ọ sílẹ̀ pé time yẹn, wọ́n ti mú ọ̀pọ̀lọpọ̀, wọ́n ti mú dání tí òjò lọ. Nǹkan káyé ayé kó tú ayé rẹ lẹ̀ ni. Gbogbo nǹkan tó ti ń tọ́, tó ń dọdún 2, tó ń dọdún 3, nǹkan tó ti ń kọjá oṣù 6, kò ń ṣojú lásán. Ó bá múra dáadáa ni ní orúkọ Jésù. Ó yá, gbèjà mi. Ọ̀run ẹ̀yọ́ ọgbọ́n, ẹ jà fún mi, ẹ jà fún ayé mi, ẹ jà fún mi. Má jẹ́ ń bá lè lọ, má jẹ́ ń bá lè kú. Ó porúkọ Jésù. Ọdún yóò gbúdọ̀ tún, ọdún yóò gbúdọ̀ tún bọ́ mọ́ mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ká ọdún jẹ́ kí n lè bá. Ó bá porúkọ Ọlọ́run, jẹ́ ń lè bá. Eléyìí ò gbúdọ̀ tún bọ́. Ní ṣáìdà nínú oṣù gẹ́gẹ́ ò gbúdọ̀ tún sọnù. Ní ìgbà ń lọ, ọjọ́ ń lọ, ọjọ́ òdòdì ọ́. Ó yá, porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà. Ìdí tí mo fi wá láàárọ̀ tí mo gbójú sókè sí ìwọ Ọlọ́run, ò ní já mi kulẹ̀, Olódùmarè o. Ò ní já mi kulẹ̀, Olódùmarè. Ó mú ìrànlọ́wọ́ mi fún mi. Ó ṣe tèmi, ó ṣe tèmi sẹ́. Ẹ̀mọ́ ó ṣe tèmi. Ó mú ìyanu jáde, ó mú ìyanu jáde, ó mú ohun ògo jáde. Ó dán kó ohun ẹwà kó jáde. Ó di dandan kó ohun ẹwà kó jáde lórí ayé mi láàárọ̀ yìí lórúkọ Jésù. Olúwa, súre, ó súre sí ayé mi. Gbogbo ègún àti ìpèyè, gbogbo ohunkóhun, gbogbo agbára kágbára, gbogbo ipákípá ènìyàn lórúkọ Jésù tí ò fẹ́ kí n ní ọ̀nà àbáyọ, gbogbo agbára kágbára tí ò fẹ́ kí n kọjá lọ, gbogbo ní aṣáájú kàlí prodaya, orúkọ Jésù, Olúwa, bá agbára náà jẹ́. Agbára náà kó ṣègbé, agbára náà kó ṣègbé, agbára tó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kí n kó gbàdúrà bí táyé ju ẹ̀ sí yìí, bí táyé ju ẹ̀ sí yìí. Olúwa, yọ mí nínú ọ̀fìn ayé. Inú kànga rèé. Ẹ̀ńtán jù sínú kànga tá bá ayé fẹ́ rí kó wà bẹ́ẹ̀ gan yẹn, ẹ̀yà filẹ̀ ò bá lọ sí fẹ́ ràn yín lọ́wọ́. Àwọn fẹ́ kí èèyàn kó gbàdúrà, ò bá gbàdúrà dáa. Olúwa, yọ mí jọ̀ọ́. Ẹ̀mí mọ́, yọ mí nínú ọ̀fìn ayé. Ibi táyé jù mí sí, ẹ̀mí mọ́, ẹjọ́ ẹ fà mí jáde.
Ibi táyé fi mí sí, ibi tó ń tì ọ́ sí, inú kòtò tó ń jù ọ́ sí, kòtò kòtò àṣetì, kòtò àmúbọ́táyé ju ayé mi sí. Munda laba ó taliada ó sata. Let God me handle aka prada kataria. In the pit of life, in the pit of failure, destruction, in the pit of delay and deny that enemy have put my life, ibi tó fi ayé mi sí, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ na okùn jáde, ẹ fà mí jáde pẹ̀lú agbára. Gbogbo ipá tó ní mi ì ní lọ, gbogbo ipá èèyàn tó ní mi ì ní jáde sẹ́ẹ̀, gbogbo ohun tó ní mi ì ní jáde, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ fà mí jáde ní ọwọ́ ipá tó dì mí mọ́lẹ̀ sínú kòtò yìí. Gbogbo agbára Ọlọ́run ló yọ Joseph jáde, wọ́n fẹ́ lù pa mọ́ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run sọ pé Ọlọ́run ló wọnú Rúbẹ́nì lọ, ẹ mọ̀jà pa, wọ́n ti jù sínú kòtò. Ẹ bá jù sínú kòtò, ibi tẹ́bi yóò lù pa sínú. Ọ̀pọ̀lọpọ̀ láyé ti jù sínú kòtò. In that pit of failure, in that pit of delay, in that pit of barrenness, in that pit of disappointment. Regaba asatalia wa predo kapiu sira kotolia ripao di kere baturi ketalia. Oya oya, ẹ̀yin okun ẹ̀ náà nana ṣàtà ẹ̀ náà okun ìrànlọ́wọ́ jáde fún ayé mi sẹ́ ní orúkọ Jésù. Ò bá gbàdúrà, Ọlọ́run ná okùn ìrànlọ́wọ́ fún ayé mi sí ayé mi. Okùn ìrànlọ́wọ́, Olúwa nà jáde sí mi tí n fi jáde, tí n fi bọ́ lọ́wọ́ ogun. Ò bá gbàdúrà, Olúwa ná okùn ìrànlọ́wọ́ jáde. Ẹ oya oya oya, ò bá gbàdúrà sí ẹ. Okùn ìrànlọ́wọ́ tí ó fà mí jáde, okùn ìrànlọ́wọ́ tí ó fà ayé mi jáde, okùn ìrànlọ́wọ́ tí ó fà ayé àwọn ọmọ mi jáde, okùn ìrànlọ́wọ́ tí ó fà iṣẹ́ mi jáde, okùn ìrànlọ́wọ́ tí ó fà mí jáde, okùn ìrànlọ́wọ́ tí ó fà ọ̀nà mi jáde, okùn ìrànlọ́wọ́ tí ó fà ayé àwọn ọmọ mi jáde, okùn ìrànlọ́wọ́ tí ó fà mí jáde lórílẹ̀‐èdè yìí, lórílẹ̀‐èdè tí mo wà yìí, ní orúkọ Jésù, nínú àmọ́ ní orúkọ Jésù, lọ́wọ́ agbá tó dì mí mú, lọ́wọ́ agbá tó ní mi ní lọ, lọ́wọ́ agbá tó mi ní kọjá, lọ́wọ́ agbá tó ní mi ní débẹ̀, lọ́wọ́ agbá tó ní mi ní rí gbà, lọ́wọ́ agbá tó ní bá ṣe tì níṣẹ́. Ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ̀ ní okùn ìrànlọ́wọ́ jáde fún mi. Ó yá, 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 ó yá lónìí, ó yá lónìí, ó yá lónìí, ó yá lónìí. Gbàdúrà, ó yá lónìí. Bàbá na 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 na. Ó yá lónìí na. Jẹ́ kí ogun ọ̀run kó ní okùn ìrànlọ́wọ́ fún ọ. O ti pẹ́ kó ti fẹ́ jáde, o ti pẹ́ kó fẹ́ bọ́nu kiri yẹn, ṣùgbọ́n gbàgbà o ní o náà láti jáde. O ti sápá títí títí ipa pin ní orúkọ Jésù. O ti wá títí tí o rí, o lélẹ́lẹ́, o bá sẹ́, o bá porúkọ Jésù dáradára ní àárọ̀ yìí bí kí ogun ọ̀run kó ná okùn ìrànlọ́wọ́ jáde fún ayé rẹ, kó rí tiẹ̀ ṣe. Ó yá, ó yá, ẹ̀nà jáde fún mi lórí ọmọ. Okùn ìrànlọ́wọ́ lórúkọ Jésù. Mo ti wá títí tí o, mo ti sá sọ́tún, mo ti sá sódò ní orúkọ Jésù. Mo ti wá bí kìtì ti rí mi rí gbà. Ó yá, ó yá, ó yá, ó yá o. Ọkọ ni mò ń wá láyé o, ọmọ ni mò ń wá sẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà, ìwòsàn ló ń bèrè. Mẹsáwòrì káwòrì bẹ sídà kàtàlíà ríkàpáwòrì pọ́lì sídà kòtàlíà mi orí káwòrì pàtólì kàtàlíà. Ó bá gbàdúrà láàárọ̀ yẹ bí kò gbọ́ ọ̀run kò dìde fún ọ, kó ná okùn ìrànlọ́wọ́ jáde sí ayé rẹ. Ó yẹ ẹ̀nà jáde, ó yẹ ẹ̀nà jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìran ìwòsàn nínú ẹ̀mí sẹ́, ìwòsàn nínú ara, èyí ni mo béèrè, Olúwa ṣe fún mi. Ìwòsàn nínú ẹ̀mí o, mo ní ìwòsàn nínú ara, bàbá, èyí ni mo béèrè o nínú ayé mi ṣẹ́ o, Olúwa ṣe fún mi. Gbogbo iṣẹ́ tí ń ṣàìsàn lórúkọ Jésù, ìwòsàn nínú ẹ̀mí. Gbogbo ayé tí ń ṣàìsàn, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìwòsàn nínú ara ó, èyí ni mo béèrè sẹ́, Ọlọ́run mi o, Olúwa ṣe fún mi. Ìwòsàn láyé, ìwòsàn nínú ẹ̀mí o, Ọlọ́run mi, ìwòsàn nínú ara ayérayé o, èyí ni mo béèrè.
Ó yá, Ọlọ́run mi, Olúwa ṣe fún mi. Ọlọ́run, mo gbàdúrà o, ìwòsàn nínú ẹ̀mí, ẹ dìde fún ayé mi o. Ìwòsàn nínú ara, ó yá, ó yá o. Èyí ni mo béèrè lónìí o, Bàbá, Olúwa ṣe fún mi. Ẹ̀mí mímọ́, mo gbàdúrà sẹ́yìn, ìwòsàn nínú ẹ̀mí, Ọlọ́run mi, ìwòsàn nínú ara ayérayé, èyí ni mo béèrè sẹ́ o, Olúwa ṣe fún mi. Orúkọ Jésù, Olúwa wo ayé mi sàn. Ohun tí tíyẹn bá tíyẹn wọ́n pé ẹni tó bá ń lọ sí hospital, ẹ pé orí ń fọ́, ẹsẹ̀ ro ló ń ṣe àìsàn. Tíyẹn bá lé nǹkan títí láyé tí ò bá tó, tíyẹn bá wọ́ nǹkan títí, ìyẹn ń ṣe àìsàn. Tíyẹn dáwọ́ lé oore tí ò jọ, ìkíní yẹn ń ṣàìsàn ni. Ṣùgbọ́n onígbàgbọ́ pé ó máa ṣe ló fi ń ṣe. Ah, onígbàgbọ́ pé yóò ṣẹlẹ̀. Ó forílẹ̀-èdè Nàìjíríà lẹ́, Olúwa lóyìnbó, àbí òun lọ sẹ́nu iṣẹ́ wọn pé ṣé á ṣe fún ọ ló fi ń ṣiṣẹ́, kó má bàa dìṣẹ́ mọ́ ọ lọ́wọ́. Ẹ tó tí ò bá wá mú ohun tó ń fẹ́ jáde, ó ti ń ṣàìsàn nù. Ó porúkọ Jésù, Olúwa wò mí sàn nínú ẹ̀mí, Olúwa wò mí sàn nínú ara, Olúwa wo ayé mi sàn, kó sọ mí dọlọ́kọ láyé, kó sọ mí dọlọ́mọ ní orúkọ Jésù. Má jẹ́ ń ṣàìsàn gbé ai kàkàrí ṣáìdà, má jẹ́ ń kú sínú àìsàn yìí, àìsàn àjọmọ yìí, àìsàn àìlọ́kọ yìí, àríṣẹ́ yìí. Ó yá, ó yá, ó yá, èyí ogun ọ̀run o, màá rí pàórí sí làkàdá. Ó yẹ wo ayé mi sàn. Ó bá gbàdúrà ní orúkọ Jésù, ó yẹ wo ayé mi sàn. Nìkàlì àsàrà òrọ́pẹ̀ oríṣi torí kẹtẹ. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run gbàdúrà. Ó yẹ wo iṣẹ́ mi sàn, ẹ wo orí mi sàn, ẹ wo ayé mi sàn ní orúkọ Jésù. Ayé mi ti ń ṣe àìsàn. Ó yá, ó yá, ẹ má fi mí sílẹ̀ yín ogun ọ̀run ní orúkọ Jésù. Ẹ má fi ayé mi sílẹ̀ yín ogun ọ̀run. Ẹ má jẹ́ ìyà jẹ mí gbé o. Ẹ má jẹ́ káyé fayé mi ṣe yẹ̀yẹ̀. Ẹ má jẹ́ ojú tì mí. Orí ẹni tó gbẹ́kẹ̀lé ojú kì yóò tì wọ́n. Ojú ayé má ojú má jẹ́ ó tì mí. Ó yẹ ẹ wò mí sàn, ẹ wo inú mi sàn, ẹ wo ọmọ mi sàn, ẹ wo ìrìn àjò mi sàn, ẹ wo ayé mi sàn. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù, kọ́lọ́run kó fún ọ ní ìwòsàn tó ń béèrè fún, ìwòsàn ẹ̀mẹ́ta káwọ́ sí làkàtúrìà. Ó yá, ó yá, ó yá, ò bá gbàdúrà. Ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ wo ayé mi sàn, ẹ wo iṣẹ́ mi sàn. Jẹ́ kí n rí ohun olùgbàlà yé, jẹ́ kí n rí ohun ọ̀tún gbẹ́jọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ojúmọ́ ire mọ́, ire kó mọ́ fún mi láyé. Ojúmọ́ ire mọ́, ire kó wọlé. Ojúmọ́ ire mọ́, ire kó wọlé fún mi láyé. Ojúmọ́ ire mọ́, ire kó ṣe fún mi láyé. Ọlọ́run ìgbàlà, jẹ́ kí ire kó dé bá mi o. Ó porúkọ Jésù, ojúmọ́ ire mọ́ o. Àárọ̀ kò rẹ, kò sẹ́ni tó ń dí ọjọ́ lọ́wọ́ kó má yọ o. Kò sì sẹ́ni tó ń dí òòrùn lọ́wọ́ kó má fi ògo rẹ̀ hàn. Ògo ayé mi jáde síta. Ilẹ̀ ti mọ́, ilẹ̀ ti mọ́ bí yìí. Kò sẹ́ni náà láyé tó ní pé ó fowó di. Wọ́n fowó dé ògo ọjọ́ o. Ọjọ́ ń jáde ni, ìrọ̀rùn yóò sì fi jáde. Káńtà wúṣà tó pìrìkàtàlíà, ìrọ̀rùn ní ògo náà yóò sì jáde. Ah! Ní orúkọ Jésù, ògo ayé mi jáde síta. Líkù káwé síra. Iṣẹ́ rẹ lógo, ayé ló gbámú. Ara rẹ lógo, ayé ló dì mú. Ológo orí rẹ pé o máa ń tó yẹ kó o ṣe, ṣùgbọ́n ayé ni òjò jọ fún ọ. Mi sọ tó lè kàkà ọ̀pọ̀lọpọ̀ lọ́gbà. Dókítà wọn ní kò sí nǹkan kan tó ń ṣe, o lè bímọ, ṣùgbọ́n ayé ò ní yọ̀ǹda ọmọ fún ọ. Ṣùgbọ́n mo tọ́ ẹ tó ṣẹ̀dá mi wá, ẹ̀ńdẹ̀lẹ̀ ó ṣàtàyè tí ń ṣe Ọlọ́run. Ẹni tó tẹ̀dá rẹ ló tọ̀ wá. Ó ní orúkọ ire kó dìde fún ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jọ̀ǹda fún mi sẹ́. Ó yẹ mú tèmi lọ́wọ́, ẹ fi tèmi lọ́wọ́, ẹ gbà tèmi fún mi. Lọ́wọ́ èèyàn tó gbárí èmi mú, lọ́wọ́ èèyàn tó dì mú, ẹ gbà á. Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá o. Níka ó ṣàtà, yanu ṣẹlẹ̀, yanu ṣẹlẹ̀, yanu ṣẹlẹ̀, yanu ṣẹlẹ̀, yanu ṣẹlẹ̀. Orúkọ Jésù, kí ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ó yá, ó yá, ọ̀yìn ogun ọ̀run, ìyanu mi ṣẹlẹ̀. Ó yá, ó yá, ìyanu mi jáde. Ìyanu mi wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá o. Wọlé wá mi ayọ̀, wọlé wá o. Ire mi wọlé wá, Wọ́n lé wá o, wọ́n lé wá, ẹ̀mí ayọ̀ wọlé wá o lórí ọmọ. Wọ́n lé wá o, wọ́n lé wá o. Wọ́n ní ẹ̀mí ayọ̀ wọlé wá o lórí iṣẹ́ o, wọlé wá bàbá. Mo ní wọ́n lé wá o, ó wọ́n lé wá, ẹ̀mí ayọ̀ wọlé wá o lórí ayé mi, wọlé wá o bàbá, wọlé wá o, ó yá, wọlé wá, ẹ̀mí ayọ̀ wọlé wá o. Orúkọ Jésù, Olúwa yọ̀ǹda tèmi fún mi. Olúwa yọ̀ǹda tèmi fún mi. Olúwa fún mi tèmi. Ọ̀rọ̀ mi kó já sí ayọ̀. Ọ̀rọ̀ mi kó já sí ayọ̀ ní orúkọ Jésù. Jẹ́ rógo lòsẹ̀, jẹ́ rógo lògbà ní orúkọ Jésù. Ṣìyanu ńlá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Èèyàn kan gbàdúrà, mo ohun tí mo gbọ́ nìyí. Olúwa, gbogbo agbára tó sẹ́ òjò ayé, tó sẹ́ òjò mọ́ mi, ẹ gbogbo agbára tó sẹ́ oní òjò ní rọ̀ sórí ayé ẹ. Ẹni tí òjò bá rọ̀ sórí ayé ẹ kò lè so èso láyé, ayé rẹ̀ yóò gbẹ ni. Òjò ẹ o, ohun tí mo gbọ́ nìyẹn o, pé agbára tó sẹ́ òjò mọ́, tó ní òjò ò ní rọ̀ sí ọ. Èèyàn tó bá ń gbìn nǹkan tí ẹ ẹ tó bá gbìn nǹkan tí òjò bá rọ̀ sí, mi ní àgbẹ̀ ni ọ́. Ẹ o, tí òjò bá rọ̀ sí, kò sí bí kíní yá ṣe jáde fún. Òjò yóò mú ìtura wá fún ọ. Ẹ òjò bá rọ̀, ìtura máa ń dé ní. Ẹ o, agbára tó ní kó máa le koko fún ọ, tó ní kó máa le koko fún ayé ẹ, ó ṣáà máa le, kó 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 máa le. Ẹ wà bí a pa ẹ òjò lẹ ń sọ, òjò lẹ òjò rà. Ẹ ò bá gbàdúrà, ó porúkọ Jésù. Òjò, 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 òjò kó rọ̀ fún ayé mi. Olúwa, jẹ́ kí òjò òbùkún rọ̀. Òjò ìbùkún, òjò ìbùkún ni mo fẹ́. Ẹ̀rí ẹ̀sẹ̀ àká, ṣùgbọ́n òjò là ń tọrọ. Òjò ìbùkún rọ̀ sórí iṣẹ́ mi. Òjò tó mú oore dàgbà, òjò tó mú oore pọ̀ sí, ó yá, lórúkọ Jésù, òjò rọ̀ sórí ayé mi. Orúkọ Jésù, kọ́lọ́run kó rọ̀jò ìbùkún sí ọ. Gbàdúrà kọ́lọ́run kó rọ̀jò ìbùkún sórí ayé rẹ lọ́wọ́. Ọlọ́run, rọ̀jò agbára, rọ̀jò ìbùkún, rọ̀jò àṣeyọrí sórí ayé mi. Orúkọ Jésù, Olúwa kó rọ̀jò ògo sórí ayé rẹ ní àárọ̀ yìí. Bàbá Ọlọ́run, gbàdúrà yẹn, gbàdúrà sẹ́. Olúwa, rọ̀jò ìbùkún sórí ayé mi o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó yá, béèrè ohun tó fẹ́ ní àárọ̀ yìí. O ti ń lọ iṣẹ́, o ti ń lọ síbi iṣẹ́, o ti jí làárọ̀ láti lọ ṣiṣẹ́. Ẹ o, lórúkọ Jésù, ó yá, gbàdúrà, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo fẹ́ jáde lónìí, sọ̀rìn àjò mi jíire, má jẹ́ máa lọ lásán bẹ́ẹ̀. Mo tún fẹ́ lọ báyìí lónìí o. Ọlọ́run, mo tún fẹ́ lọ sẹ́nu iṣẹ́ mi. Ọlọ́run, jọ̀ọ́ sọ iṣẹ́ mi, iṣẹ́ mi yóò di ńlá, má jẹ́ ó di iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣiṣẹ́, iṣẹ́ iṣẹ́ ni ó kàn ń lọ nígbà tó bá gba owó tán, gbọ́ gbogbo ẹ̀, kí ló wá kù? Change wo ló wá kù? Wọ́n ti gba change mọ́ lọ́wọ́, wọ́n ti gba gbé bùkátà fún gbogbo agbára tó kó tó gbowó, gbogbo agbára tó ń bọ́ ọ ná kó tó gbowó sọ, gbogbo agbára tó ń bọ́ ọ ná. Ẹ yá yá yá, tó bá ń gbé àìsàn lè fún ẹ, bá ń wá nǹkan fún, kò ríbi tí ó náwó sí. Gbogbo agbára tó ń bọ́ ọ náwó rẹ, gbogbo agbára tó fẹ́ kí iṣẹ́ rẹ kó má jọ, gbogbo agbára tó fẹ́ kí iṣẹ́ rẹ kó ṣiṣẹ́ fún ọ. Ẹ ò kàwé ní gbogbo ẹ lọ́wọ́, ní sàfitíkẹ́tì, ṣùgbọ́n sàfitíkẹ́tì ẹ wọ́n ti sọ di púntù. Ó yá, lórúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa tágbára, ó yá, ẹgbẹ́ ṣàánú fún mi tó fẹ́ jáde báyìí lórí ìrẹ́jọ́ jáde fún ayé mi o. Òrùn tó tàn lórúkọ Jésù, jójó òrùn ìbùkún ní orúkọ Jésù. Ọjọ́ yọ, mú ògo mi yọ ní orúkọ Jésù. Olúwa, kọ́ mi mọ̀ ń ṣe. Olúwa, kọ́ ìrìn àjò mi mọ̀ ń ṣe. Má jẹ́ wà lórí rẹ̀ ṣá, má jẹ́ wà ń bẹ̀ ṣá, má jẹ́ wà ń bẹ̀ ṣá. Ọlọ́run, gbàdúrà kó má bá wà ń bẹ̀ ṣá. Má jẹ́ wà lórí ṣá, má jẹ́ fine lásán ṣá, má jẹ́ lẹ́wà lásán. Kò fi fine na so fine, kò sọ pé I love you, kò sọ pé I care about you. Ẹ porúkọ Jésù, Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi. Ohun tó ń dùn mí lọ́kàn, Olúwa sọ di ẹ̀rín fún mi. Ohun tó ń bà mí láyọ̀ jẹ́, Olúwa sọ di ayọ̀.
Ipò tí mo wà lónìí, Olúwa yí ipò padà fún mi. Ní orúkọ Jésù, Olúwa dé fún ìrànlọ́wọ́ mi. Orúkọ Jésù, kọ́lọ́run kó dé fún ìrànlọ́wọ́ rẹ. Kọ́lọ́run kó ṣàánú fún ọ. Olúwa gbà mí. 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 Orúkọ Jésù, kọ́lọ́run kó gbọ́ ọ. Ọlọ́run gbà mí. Jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀. Kí ayọ̀ mi kó kún. Kí inú mi kó sì dùn. Kí ayọ̀ mi kó kún. Kí inú mi kó sì dùn. Pa mí lẹ́rìn ayọ̀, Jésù. Ẹ o. Olúwa pa mí lẹ́rìn mo rín o. Ẹ̀rín ayọ̀ o. Ayérayé pa mí lẹ́rìn mo rín o. Ẹ̀rín ayọ̀. Olúwa pa mí lẹ́rìn mo rín o. Ẹ̀rín ayọ̀. Ọlọ́run pa mí lẹ́rìn mo rín ayọ̀. Ẹ̀rín ayọ̀. Ayérayé pa mí lẹ́rìn mo rín sẹ́ o. Ẹ̀rín ayọ̀. Jésù gbà mí lẹ́rìn mo rín ẹ̀rín ayọ̀. Mo pàṣẹ ní orúkọ Jésù, tó jẹ́ ìbànújẹ́ lórí ayé rẹ kó di ayọ̀. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí, lórúkọ Jésù, ní àárọ̀, mo súre àárọ̀ fún yín. Ire kó máa yín. Ní orúkọ Jésù, lọ́kọ̀dé fún ayé yín, ojú òní tì yín. Ibi táyé jù ọ́ sí tó ní òní jáde ńbẹ̀ o. Inú kòtò táyé jù ayé rẹ sí tó ní pé òní bọ́. Ní orúkọ torí pé ó wá síwájú ẹlẹ́dàá tó ṣẹ̀dá rẹ, ẹni tó dọ́. Níbi tí ìtẹ́ àánú mo wá lórúkọ, mo ní kó rí àánú gbà. Mo ní kó jáde. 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 Lóde kó ṣe, lẹ́nu iṣẹ́ kó ṣe, ní ọ̀nà kó ṣe, kó rọ́mọ gbẹ́jọ́ ní orúkọ Jésù, kó rọ́kọ láyé ní orúkọ Jésù, kó ríwèé gbélu ẹ lórúkọ Jésù, ìrìnàjò ẹ kó já sí ìbùkún lórí ìwọ àkókò ọ̀nà kó là fún ọ ní orúkọ Jésù. Ìrírí tó wà lórúkọ Jésù kó mú ayọ̀ bọ́ ọ ní orúkọ Jésù. Ohun tó ń béèrè kọ́lọ́run kó yọ̀ǹda, àdúrà ẹ kó gbà, àdúrà ẹ kó gbà, àdúrà ẹ kó gbà, àdúrà kó gbà, àdúrà ẹ kó gbà, kó gbà. Òní gbàgbà nàdúrà, òní wá kiri lásán, ó rí, ó lè bá, ó rí gbà, ó rí ṣe ní orúkọ Jésù. Ọ̀nà là fún ọ láyé, ojú òní tì ọ́ láàrin ọ̀rẹ́, òní lẹ́yìn ní orúkọ Jésù, láàrin ẹbí òní lẹ́yìn. Agbára tí ń gbé ògo jáde kó gbé tiẹ̀ jáde. Agbára tó ń gbé ògo jáde kó gbé tiẹ̀ jáde ní orúkọ Jésù. Mo ní kó rí ògo lò, mo ní kó rí ògo lò gbà, mo ní kó rí ògo lò, mo ní kó rí ògo lò gbà ní orúkọ. Gbogbo agbára tó ti pààrọ̀ ògo, gbogbo agbára tó ti pààrọ̀ ògo rẹ lọ, tó ti jí gbé lọ, ní orúkọ Ọlọ́run kó dá padà. Bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Bí ká mọ̀ pé àdúrà yóò tẹ̀síwájú, a sì ní èdè òyìnbó by God's grace by 7, English section by 11, and also tonight also by 9 p.m. Eastern Time, which is 2 o'clock. So mo sọ fún wa, mo ní ẹ̀yin tẹ́ wà ní Europe yẹn, mo ní ká ní pé ẹ múra dáadáa ni. I will repeat it again. Wọ́n ní pé ẹ múra dáadáa. If you try your best and you invite people, I can, by God's grace, not by my power, by God's grace, by, let me say, by His grace, if He is willing. Why I can say He's always going to be willing. God is always going to be willing. So I want to let's pray together. He's always going to be willing. So I don't. So God, I know that that means, but if you people can able to invite someone and you do it well, I can make this thing by His grace for your prayer once a while, maybe once in a week or twice a week. Just come and pray. I can, the time is in America is another time, which is a little bit different from, so it's not something that is hard to do by God's grace, by God's grace. So, but it's you. Hallelujah. Ẹ̀yin lẹ máa sọ pé ẹ fẹ́. Hallelujah. Ah, because tí èèyàn bá fẹ́, wọ́n ní kí èèyàn gbàdúrà fún ẹni tí ò fẹ́ dùà. Ayayayayaya. Kò nídìí tí èèyàn fi gbàdúrà gbà. Ẹ̀yin fẹ́ àdúrà o, mo fẹ́ máa ṣeré ni, mo fẹ́ máa mú mílíkì mi ni o. Mo bá ń fẹ́ àdúrà, ó dandan kájọ gbà á. Ó dẹ̀ kí kiri kó sì ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Ògo Ọlọ́run yóò fara. Ẹ̀yin lẹ́ ń sọ bẹ́ẹ̀. Hallelujah. God bless you. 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 Mo gbàdúrà lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀. And make sure you share the video Make sure you share the video. Ẹ ká sọ nípa àdúrà fáwọn èèyàn, and you can listen to it again by God's grace. Hallelujah, hallelujah, hallelujah. And sorry for those on Facebook because of the gadget or the equipment I'm using, the battery went off and I have no place to charge it. So that's why. But by God's grace, the Lord Jehovah God will strengthen us and bless us just a little more, a little days more. Don't worry, everything is going to get better. Hallelujah, hallelujah, hallelujah. Ó yá, bó o ṣe ń lọ lórúkọ Jésù, ọ̀nà kó ṣí fún ọ. Hey! Andala ó sàtàlẹ̀ gan. Mo gbàdúrà, bó o ṣe ń jáde ní orúkọ Jésù, ọ̀nà kó ṣí, ọ̀nà kó là, ọ̀nà kó ṣí, ọ̀nà kó là ní orúkọ Jésù. Kó o kóore tiẹ̀ lónìí, ibi ojú ọ̀nà kó kúrò fún ọ lórúkọ Jésù. Ìdààmú ojú ọ̀nà kó kúrò fún ayé ẹ lẹ́nu iṣẹ́ lónìí lórúkọ Jésù. Ìgbéga kó kàn ọ́, kán rore kùn ọ́ lórúkọ Jésù. Ayọ̀ rẹ dé ní orúkọ Jésù, ayọ̀ rẹ sì pọ̀ sí. Ọmọ rẹ, mo gbàdúrà, Ọlọ́run kó dáwọ́lé ọ̀dọ́mọkùnrin yìí. Ọlọ́run dáwọ́lé bíi 17 years old ní ọ̀dọ́mọkùnrin yìí. Olúwa dáwọ́lé, kò ní sọnù. Agbára tó ń lu ọmọ pa lójijì kò ní lu eléyìí pa o. Agbára tí ń lu ọmọ pa lójijì kò ní lu eléyìí pa. Àfi eléyìí lọ ìwọ Ọlọ́run àti bá ìwọ Ọlọ́run sọ eléyìí ní orúkọ agbára tí ń lu ọmọ pa lójijì ní orúkọ Jésù kò ní lu eléyìí pa. Ní orúkọ Jésù, kò gbúdọ̀ lu pa. Mo ní kó di èèwọ̀, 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 mo ní kó di èèwọ̀. Ààbò Jésù dájú, ààbò Jésù dájú, ààbò dájú, ààbò dájú, ààbò dájú, ààbò dájú. Ẹni tó bá fa àfàjáde, ọfà kó padà bá ní orúkọ Jésù. Ọfà kó padà bá, ògo kó bú jáde nínú ayé ẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà ti gbà ó. By 11 a.m., which is going to be 6 a.m. in America. Hallelujah. The prayer, the English section, by God's grace. You are blessed. God bless you. Make sure you share the video. Make sure we share the video. Be a blessing and let's do it well. God bless you. See you by 11 and 6 a.m. Eastern Time. God bless you.